Sídí. Mo ní o bá mi bu ẹlẹ́rìí dòdò wá.
Mo rágó, mo dáràn, mo dáràn o. Àbẹ́mi.
Dákun, tá tún lọmọ ọ̀dọ́ nu ilé ìbí bá sì wọ̀.
Kóró gbá lẹ́nu rẹ fún tọ̀sán. Sẹ́mi lọmọ ọ̀dọ̀? Àtòkò wá balẹ̀ jẹ́. Èmi ló ń pè lọmọ ọ̀dọ̀. Ọ̀ọ́ni làákàyè ni.
Ṣé èmi lọmọ àtòkò wá balẹ̀ jẹ́?
Àtòkò wá balẹ̀ jẹ́ ni ọ́, kí ló ṣe?
Sídí, gàlégàlé rẹ ń pọ̀ jù nínú ilé yìí o. Ó jẹ́ tọwọ́ ọmọ rẹ bá sọ kọ́ ọmọ bá kàn dín nínú yọ̀.
Adékòdèrè ọmọ oko lọ́wọ́ ara búrẹ́dì ó fi tún rẹ́sẹ̀ sílé. Sẹ́mi náà ni wọ́n sọ pé gàlégàlé rẹ̀ ń pọ̀, kíní kan ń pọ̀, kí ló fẹ́ ṣe? Béèyàn bá tiẹ̀ wá kàn dínú, ìwọ náà lọ́kàn dínú yọ. Ṣé o lérò pé yìí mọ́ ni? Lọ sọ fáwọn tí wọ́n rán ọ wá wípé iṣẹ́ tó wá sínú ilé yìí pò ti ṣiṣẹ́ sí pò lè ṣe.
Níyùn wọ náà.
Bẹ́ẹ̀ ni.
Bí sìgìdì bá fẹ́ tẹ́ ni ó ní kí wọ́n mú un lòdù lọ wẹ̀. Arábìnrin, sọ́ra rẹ kọ́ ọ má bàa fi orí gbé ẹrù tí ì ṣe tiẹ̀.
Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ dáadáa. Pàtó ọwọ́ rẹ ẹyin ntọ́ ọba fẹ́ ṣe ọ̀ya pidá fún mi, mo fẹ́ rí.
Kémi ó pàtó ọwọ́ mi.
Pìtú ọwọ́ rẹ. A kì í ṣíwọ́ lu mí, àbánikán dá ikán ò lè òjòkúta. Tọmọ kékeré bá ṣíwọ́ lu lábẹ́lábẹ́, ìpọ́n ní bábọ̀ ọbẹ̀ ọ̀lọ́pọlọ ni. Dákun, kí ló tó lè sọmọ ọ̀dọ̀?